Aláròye máa wí o.
Àwọn agbébọn jí olùdásílẹ̀ ilé epo yìí gbé lọ ní Kwara. Àwọn ajínigbé ti jí aláṣẹ àti olùdásílẹ̀ ilé epo Albarka tó wà nílùú Bóríyá níjọba ìbílẹ̀ Baruten nípínlẹ̀ Kwara, Adamu Aliyu Galadima, gbé lọ o. Àmọ́ àwọn ọlọ́pàá àti fìjìláńtẹ́ ti ń dọdẹ àwọn ajínigbé ọ̀hún láti dóòlà ẹ̀mí ọkùnrin náà. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ àìkú Sunday ọ̀sẹ̀ yìí làwọn agbébọn ya bo ìlú Bóríyá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn sókè léraléra. Ilé gbajúmọ̀ oníṣòwò yìí ni wọ́n gbà lọ tí wọ́n sì jí ọkùnrin yìí lọ lásìkò tó ń darí wọlé láti ibi iṣẹ́ òòjọ́ rẹ̀. Àwọn tọ́rọ̀ náà ṣojú sọ pé àwọn mẹ́ta làwọn agbébọn tó wá ọ̀hún tí wọ́n sì ń rọ̀jò ìbọn léraléra kí wọ́n tó jí Àdàmú gbé lọ lẹ́nu ọ̀nà ilé ẹ̀ lásìkò tó ń bọ̀ láti ibi iṣẹ́. Ó tẹ̀síwájú pé ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn làwọn agbébọn ọ̀hún jí oníṣòwò pàtàkì kan gbé nílùú Kọ́ṣùbọ̀ṣù tí wọ́n sì gba mílíọ̀nù 10 náírà kí wọ́n tó tú u sílẹ̀, ṣùgbọ́n àwọn eléyìí kò tí ì pe mọ̀lẹ́bí Àdàmú láti béèrè owó ìtúsílẹ̀ kankan. Ó wáá rọ àwọn aláṣẹ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ kíákíá láti wágbó dẹ́kun fáwọn ajínigbé náà lágbègbè ibẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétóun, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún akọ̀ròyìn wa. Ó ní ọlọ́pàá àti ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ ti ya bo inú igbó láti dóòlà ẹ̀mí gbajúmọ̀ oníṣòwò ọ̀hún. Àwọn yóò sì rí dájú pé ọwọ́ tẹ àwọn agbébọn náà tí wọn yóò sì fi mú kàtà òfin. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, àwọn agbébọn náà kò tí ì pe mọ̀lẹ́bí láti béèrè fún owó ìtúsílẹ̀ wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.